Olórí burúkú ara ẹ̀yìn tí wọ́n rán wà lélẹ́yìí, àwọn àmọ́ ẹni tó ń sọ̀rọ̀ rẹ̀ yẹn, gbogbo wa kàn á kàn lọ tẹ̀lé ẹni tó wá lè sọ, ẹni tó lè sọ pé à èèyàn dáadáa àmàlà àpótí ẹ̀rù ọmọ àbà, torí pé ó ti rí pé 200 èèyàn ti wọ́ tẹ̀lé ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn.
Àwọn opposition.
So àwa ni ká wá fura. Ẹ sísà, ẹ jẹ́ ká fura o. Pánsá ò fura ló fi jáná o. Ìgbà tájà ò fura ló ṣe jẹ o. Onílé tí ò bá fura ní o. Ọlọ́run ní jókòó lè kó wa o, ó lè ní kó ọmọ wa o. Inú mi dùn bí mo ṣe rí yìí, torí pé wọ́n ti máa ń ròyìn iye wa yìí, wọ́n ti máa ń ròyìn ọ̀dọ̀ yín fún mi tipẹ́ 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 tipẹ́. Now, bí èèyàn bá báwo èèyàn bá wá rí sí pé ok, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ officer local government lẹ́wà ń bí báyìí, tí unity lọ rẹpẹtẹ, tí zone wà, tí unity wà rẹpẹtẹ, so ó túmọ̀ sí pé bí wọ́n ṣe pè yín fún wa, òun náà lè jẹ́ gbogbo tá a bá wá sọ lónìí. Ẹ tó wá bá wa padà sí zone, ẹ bá wa padà sí unit, ẹ lọ bá wa fi bọ́ wọn pé ìjà kọ́ lọ́rọ̀ wa kan o, lọ́rọ̀ wa ọ̀kan já o. Àwọn tá a fẹ́ máa tọ́ ń jà yìí, wọ́n níbọn, wọ́n lówó, oògùn táwọn aláàgbọ́kànlé wọ́n fowó rà. Ẹ ọ̀dà sáà mi, gbogbo tí wọ́n bí lè po ní wọ́n máa wá mú fáwọn ńlé ni, torí táwa àwa bóyá tọrọ kọ́bọ̀ láàmú gbà lọ́wọ́ owó tí màá fi ra kìnní òun rẹ̀, nǹkan tí ò ju nǹkan tí wọ́n fi 5,000 sí lọ, yóò dẹ̀ send 50,000. Ṣé àsìkò tẹ́bi pa wáìlì wọn ò ní gbà? So ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń ṣe tá a fi ń ṣe mistake. Àwọn ẹlòmíì, gbogbo nǹkan tí wọ́n ń jù, àwọn ọ̀rọ̀, àwọn nǹkan kankan tó ń jù lórí social media, Ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní míì wà tí ẹ lè mọ̀ ní Fúlàní láyé, torí ibi tí wọ́n fojú ilẹ̀ Yorùbá ní ẹ̀fọ́ díẹ̀ sọlẹ̀ sí.
Wọ́n fẹnu já wáyà. Wọ́n gbọ́ Yorùbá ju Yorùbá lọ.
Ṣé gbogbo tí wọ́n bá ní kẹ́ ẹ̀ ṣe, òun náà ó ṣe, òun náà ó ṣe. Àwọn nǹkan kan wà tá a ní láti máa reserve. Ó ní mo ṣe sọ fáwọn èèyàn pé ẹ má bà mi ò, èmi máa ń fẹ́ ká máa pariwo náà náà Yorùbá Nation now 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 no now now now. Ó ní process, àwa ń tẹ̀lé process yẹn lọ́díjọ́ nọ́mbà jẹ́ àgbègbè ni àwa kì í ṣe pé àwa now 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 tó gbà tẹ bá ti wá sọ now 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 now, táwọn yẹn ti gbé sọ́kàn now now now, tí ò wá jẹ́ now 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 ma wọ́n máa ní rẹ̀wẹ̀sì ọkàn no.
Ó ti ń ṣẹlẹ̀.
Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé process ni.
Processing ni.
So process yẹn, a dẹ̀ ní láti follow process yẹn títí dijọ́ tí, ah, ok, ẹ dákun torí Ọlọ́run.
Ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́.
Àwọn ọ̀ràn kan wà tó jẹ́ pé more than 20 years ago ní ẹ ti ń para wọn lórí pé àwọn fẹ́ dá dúró. Ṣé wọ́n ti dá dúró? Ṣé dìgbà táwọn bá ṣé Yorùbá tó fálù ẹ̀mí tó báyìí, ṣé dìgbà táwọn bá pa, ṣé dìgbà táwọn bá pa bíi 20% irú ọ̀fẹ́ pa lọ́dọ̀ wọn yẹn káwọn tó gbà àti àpá òní fẹ́ ká pààyàn? So ọ̀nà méjì náà lèèyàn sì lè tọ̀. Kéèyàn tọ ọ̀nà òfin, ìyẹn máa ń pẹ́ díẹ̀, òun ló ń fa pípẹ́ tó ń pẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kéèyàn tọ sọ ọ̀nà jàgídíjàgan, ìyẹn náà ó tún lè má wọ̀ ọ́, torí àwọn èèyàn kan ti run gbogbo family wọn, wọ́n ti pa ìyá, wọ́n ti pa ọmọ, wọ́n ti gbogbo security outlet tó wà lọ́dọ̀ wọn náà ti jó. Ṣé wọ́n rí ní tí wọ́n fẹ́ gbàgbà?
Wọ́n wà lẹ́nu ẹ̀.
Ok, tá a bá fẹ́ ṣe crisis, ta la máa láàfin jọ? Ẹ má jẹ́ ká anybody ó tì wá o. Ẹ má jẹ́ ká anybody, Nàìjíríà làwa wà, anybody ọmọ tì wá. N táwa ń fẹ́ ni pé àwa ó máa bá àwọn èèyàn sọ̀rọ̀, wọ́n dẹ̀ gba tiwa, torí pé ẹ̀rí wà.
Lálẹ́ àjà ọgbọ́n.
Ẹ̀rí wà. Ẹ wò irú èmi sìn, nǹkan tí mò ń ṣe káàkiri most of the time, mò ń lọ hospital. Ah, eléyìí 5,000 ló nídìí, ayé ẹ̀ ti fẹ́ bàjẹ́, tí wọ́n bá ṣe operation fún yóò kù 5,000. Báwo ẹ gbà 5,000 ni. Mò ń lọ prison yard, mo ti lọ àwọn àìmọye àwọn èèyàn ni mo ti lọ gbàálẹ̀ tí mo rí pé orí yéye ní mògùn tá ìṣẹ̀ ló pọ̀ ló gbé wọn débi tán wà. Ṣé ọ̀dọ́ sàmì now, irú àwọn èèyàn sì wọ́n, àwọn family wọn fi ọ̀rọ̀ Yorùbá Nation bọ́nú náà. Irú ń ta belief pa máa ṣe nìyẹn, kì í ṣe pé kákan máa sọ ń ta tí ò ní lárí kí irú mi jókòó kí n máa báyàn bú ọba nígbà tó rí mi ò burú, ọba tí mo pẹ́ ní bàbá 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 tó bí bàbá mi ò gbà láti bú. Ṣe rí ọba ti jọba náà, ẹ sì rà, ẹ fi ìdájọ́ ọba lẹ̀ fọ́lọ́run. Ẹ fi ìdájọ́ ọba lẹ̀ fún Ọlọ́run. Bíbélì kan sọ wípé ẹ bí ẹnìkan ṣe sọ fún mi, ẹ fi àpọ́nlé fún àwọn aláṣẹ yín, ìmọ̀sí mi ni wọ́n fi wà nípò. Ẹnikẹ́ni tó bá gbógun ti aláṣẹ wọn, àwọn kò àwọn ohun bọ́ọ̀sì sọ nìyẹn. Àwọn ọ̀dẹ̀ gbógun sìn aláàfẹ́ lọ ni. Ṣe bá àkàdà lọ, àkóbọ̀ lọ́wọ́ kí lẹ́ni wọ́n ti wá máa tákù wá gbà tá àkàdà lọ, tá àkóbọ̀ lọ́wọ́, tá a wá tọ́ jíjà, tá a bá ti tọ́jà, tá a bá ti fàjà. Ẹ rí pa àwọn rally àwọn olóṣèlú náà ṣe lọ́wọ́ sí, wọ́n á wà ní hall tó wà right, àwọn wà ní hall left, àní kọlura wa, nítorí pé àgbìn nǹkan burúkú sọ́kàn ara wa débi pé àmà lọ fi kọlura wa.
So ẹni tí nǹkan tá à ń gbọ́ tó bá yé tó ni ó kúrò níbi tó wà tí ó cross sórí kejì. Táwọn bá wá lè sọ̀rọ̀ tí wọ́n fi convince wa, tí wọ́n sọ ìgbà tó dáa, torí pé látìgbà táwa ti mọ òṣèlú ní Nàìjíríà, ìgbà yẹn ó dáa, ó sì ń bàjẹ́ ní títí títí tí di Ìjọba tó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ báyìí, àmọ́ iye tí wọ́n bá rice.
Ó ti wá dọ̀jẹ̀lú.
Èpè là ń sẹ́ fún ìjọba tó lọ yẹn náà. Arélasádìbò eléyìí náà. Now, nígbà tí èèyàn bá bá rice ní 80, tí rice yẹn ti di 33, so ẹ dákun, so ṣé ó ìyẹn ìrànlọ́wọ́ ló kó bá wa ní àbí kíni? So àwọn nǹkan wà tá a lè sọ fáwọn èèyàn, àníìdí àti bẹ́ẹ̀ nìbọ̀dì jà. Àwọn ọ̀rọ̀ wà tá a lè sọ fáwọn èèyàn pé ok, ìwọ náà wọlé àti lè torí báyìí, ṣé bẹ́ẹ̀ ló yẹ kó rí? Ó náà ní kò yẹ kó rí ẹ̀, torí ebi ń pò òun náà, ìrísí tó fi ń tẹ̀lé wọlé gbòdò. Yorùbá Nation, Ọlọ́run fi fún wa. Bí igi ṣe, bí ewé ṣe bọ́ lára igi tí kì í nígi lára, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe fún wa o. Ẹ má jẹ́ abára wa jà o. Tí wọ́n bá ń condemn ẹnìkan, ẹ má túré máa tẹ̀lé olùsí ní tòótọ́ kí ní kan ní kò dáa o. Wọ́n fẹ́ tú wa ní gbogbo ọ̀nà tí wọ́n gbà tú wa náà ń wá o. Kọ́lọ̀ lórí mọ̀lẹ́ kọ́ mọ̀ fún wọn sí ni o. Kò jù bẹ́ẹ̀ lọ. Yorùbá Nation, ẹ ṣe.
Mẹ́ta.
Again. Thank you very
Ológun.
Ẹ̀kan.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. A kí gbogbo ilé, a kí gbogbo ilé. So lẹ́ẹ̀kan sí, Owódé Yewa Ìdíròkò unit la wà yìí, and ẹ rí i pé a gbójú pamọ́. Tẹ bá dẹ̀ wo àtìgbà tí èmi ti ń ṣe ọ̀rọ̀ struggle yìí, ẹ rí i pé mo jẹ́ kan láàrin àwọn tó jẹ́ pé mi ò sọ̀rọ̀ kan nígbà kan láti more than a year tèmi ti gbé mission mi wọnú struggle Yorùbá Nation. Mi ò sọ̀rọ̀ kan lénìí kó wá dọ̀la kí n sọ pé ìtí mo sọ níjẹta yẹn, ẹ má fojú ẹ̀ wò mí o. Adékílẹ̀kùn Táíwò Ẹ̀dúnjọbí, kílẹ̀ wímà kí wọ́n fi ìdájọ́ ọba sílẹ̀ fún Ọlọ́run. Àwọn ọba yẹn kò lè yí padà sí rere láì àti láéláé. Ìtẹ̀yìn rí nìyẹn. Ok, Ọlájídé Fatri, Prophet Àpótí Ẹ̀rí, we are enjoying your show, more grace to your elbow, thank you, sir. Múrí Owóyẹmí, wọ́n ní àmì sí àdúrà tí bàbá Ṣokotí gbà àti tí gbogbo àgbà nínú ilé. Ẹ ṣé. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń sọ bọ̀, ẹ rí i pé lẹ́sẹ̀lẹ́sẹ̀ ní gbogbo ìgbésẹ̀ tí àwa ń tọ̀. So ohun tó fà á lẹ́ẹ̀kan sí tírú àwọn bàbá yìí fi wá sí ìpéjọpọ̀ títí tèmi ó ní pé a wá nu àwọn àkísà tó wà ńlẹ̀, àwọn nǹkan ẹ̀gbin àti ìdọ̀tí tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti fi ojú ẹ̀ tí wọ́n ti kó lé ọ̀rọ̀ Yorùbá Nation yìí, torí wípé àwọn kan ti wà nínú Yorùbá Nation yìí tó jẹ́ pé àwọn ọmọ kí báwọn ṣe ń yọ́ só làwọn kan ń yọ́ gbọ́. So iṣẹ́ táwọn wá ṣe ni pé èṣù tapo sí ọ wá ti àwọn ọmọ ológo, àwọn ọmọ alálùbáríkà tó wà nínú Yorùbá Nation, ọ wá tì wọ́n lùjọba kíjọba lè pa wọ́n. Wọ́n wá ti àwọn alárísìkí ènìyàn tó wà nínú Yorùbá Nation, ọ wá kọ wọ́n lẹ́sẹ̀ kí àwọn ìjọba, àwọn olóṣèlú, kí wọ́n bá lè rí wọn bí ẹni wípé they are ọmọ ọ̀ta. Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wà nínú struggle Yorùbá Nation yìí tí kì í ṣe ọmọ ọ̀ta. Àwa la máa wá fi ìwà wa wọn wípé a mọ nǹkan tá à ń ṣe. Now, ẹ wo oríṣiríṣi nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní Yorùbá Nation lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé àwa máa wá máa wòran, àwa máa bàjẹ́ lọ bẹ́ẹ̀? A mọ̀ pé àwọn èèyàn kan wà láàrin wa, wọn kì í ṣe ọmọ ọkọ Yorùbá. Tó bá ti róúnjẹ, ó tán. Wọ́n dẹ̀ kàwé, wọ́n mọ̀yàn, èmi gan olóhùn baálẹ̀ tá a lè máa dárúkọ. Ṣùgbọ́n torí ọmọlúwàbí táwa jẹ́ láti ilẹ̀, àwa ò ní jẹ́ kí nǹkan tí wọ́n jẹ́ kó àfẹ́ẹ̀tì àwa. Therefore, àwa gbọ́dọ̀ fi ọ̀wọ̀ fún àga tí wọ́n láwọn jókòó lé yẹn. Èyí tó bá wá kọjá yìí ẹ̀, tó wá lọ sọ̀pọ́tì àwọn Fúlàní tí ó wá símọ́ lórí, Àmọ́ wípé òun ló fọwọ́ rẹ̀ wá nǹkan tó fẹ́, kì í wá ṣe fáwa láti máa lọ fọwọ́ wa wọ́ nǹkan tó ga jù wá lọ. Ẹ má jẹ́ kí n tàn yín. Ẹ rí wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Yorùbá Nation lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ rí wípé ìjì ńlá ni tó kọjá agbára ọ̀pọ̀lọpọ̀. Ó ti ń gbé ọ̀pọ̀lọpọ̀ ṣubú, torí jẹ́jẹ́ ni ìjì dúró tọ́pọ̀lọpọ̀ fi lọ ń tọwọ́ bọ ojú ọ̀nà ẹ̀. Ẹ wo nǹkan tó wà nílẹ̀ yìí, irú nǹkan báyìí, níbi tí irú àwọn bàbá báyìí wà, níbi tí irú àwọn onímọ̀ lọ́tún lọ́sì báyìí wà, irú nǹkan báyìí kì í ṣe Nasco biscuit o, kì í dẹ̀ ṣe Trebor, kì í ṣe TomTom ló wà nílẹ̀ o. Ńgbà tí èèyàn kan bá wá ń déédéé jùkò sí àwọn tó mọ èdìdí tá a fi pilẹ̀ irú nǹkan báyìí, tẹ́ déédéé ń jùkò lù láì ṣe pé ó dárúkọ bàbá ẹ̀, kò báyẹ̀ ẹja, ó wá ní pé ìwọ fẹ́ kọ̀yà fún gbogbo àwọn èèyàn. Ẹni tó mọrú èdìdí tó dirú nǹkan báyìí, abẹ́rẹ́ ẹnu ẹ̀ dáadáa, ó ní wọ́n fẹ́ máa déédéé sọ̀rọ̀ sí. Ìmí ìjogúnba, ìmí àwọn ìran baba ńlá bàbá ẹ̀ ni wọ́n kọ́kọ́ jókòó sórí ìtẹ́yẹ kóhun tó débẹ̀. Lóòótọ́, ẹ lè rò pé ẹ bà wọ́n lójú jẹ́ níta gbangba, àwọn náà wọ̀ yẹ̀wò, wọ́n á ṣe ohun tó yẹ kó ṣe, wọ́n á sunkún gbígbóná sáwọn tó fi wọ́n sórí àpèrè. Ìgbà tí èsì bá máa dé, ẹ wá bẹ̀rẹ̀ sí ní rí wípé àtọ̀tún àtòsì nǹkan ò jọra mọ́. Ẹ wò ń sìn, ọ̀pọ̀lọpọ̀ ń sìn láwọn ìṣe Yorùbá Nation mọ́. Ẹ wò ń sìn, ọ̀pọ̀lọpọ̀ tí ń sọ wípé àwọn olórí gangan làwọn fẹ́ bá jà. Ẹ wò ń sìn, ìwà tí ọ̀pọ̀lọpọ̀ ń wù gan, ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ support Yorùbá Nation, ó ti rẹ̀ wọ́n sára. Ṣùgbọ́n nǹkan kan làwa mọ̀, bí ọ̀rọ̀ tí bàbá wa Ṣokotí sọ tán sìn, iná tí Ọlọ́run bá ti dá ni kò ṣeé bomi pa. Àwọn kan wà lóòótọ́, nǹkan tó fẹ́ jẹ ló gbé wọn wọnú Yorùbá Nation, wọ́n mọra wọn. Tó wá jẹ́ pé tó nǹkan tá a fẹ́ jẹ ni, èmi ti rí opportunity lẹ́nujọ́ méjì mẹ́ta tí mo tọra bọ Yorùbá Nation, mo ti rí opportunity tó yẹ kí n ti bẹ́ tó mọ̀ ìdí ẹ̀, tó mọ̀ bó ṣe ń lọ. Ṣùgbọ́n ó tẹ́ mi lọ́rùn ìwọ̀nba àdúrà tí mò ń ṣe fáwọn èèyàn àti ìwọ̀nba ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi. Kó wá di pé iná ń jó, ìjì ń jà, ilé ń wó, ẹni tí ń ṣẹlẹ̀ kò, èmi ò lè. Foundation tí a mú mi gbé wọnú Yorùbá Nation, kò sí nǹkan tó lè yẹ. Kò ṣeé ṣe kí èèyàn rìn kórí má mì.
Mami.
A ti mọ̀ bẹ́ẹ̀. Ìyẹn wàá sọ pé torí pé orí èèyàn ti mì, ẹ wá lọ ní ká lọ máa fa idà, ká máa gé, ká lọ sọ́jà, gbogbo torí ẹ̀ bá ti mì, ká máa gé orí wọn sílẹ̀. Ẹni tí wọ́n kọ́ níkà tó hùwà ìkà, ìkà ti wà nú ẹ̀ tó fẹ́ ṣe ni o.
Bẹ́ẹ̀ ni o.
So zone yìí kì í ṣe àwọn ọmọ ẹgbẹ́ lẹ̀ ń wò ó, àwọn tó wà ń bì, àwọn olóyè ẹgbẹ́, àwọn executive ni o. Wọ́n pọ̀. Ẹ dẹ̀ máa rí ìgbà tó bá jáde rally ń bí, èyí náà á rí. But àwa ń sọ fún gbogbo ọmọ Yorùbá, à ń sọ fún gbogbo ọba, à ń sọ fún gbogbo ìjòyè wípé ní zone Owódé Yewa, èdè ìrókò yìí o, àwọn ò kì í ṣe oníkàtìkàtì, àwọn ò wájà anybody. Ibikíbi tẹ́ bá dẹ̀ ti rí wa, ẹ̀ rí wa pẹ̀lú security. Gbogbo àwọn ọba táwọn ọ̀pọ̀lọpọ̀ believe pé àwọn ń bú àbí pé kò lè dá fún wọn mọ́, àwa ń fi ń yé yín pé wọ́n ṣì ń padà bọ̀ ní Yorùbá Nation, ojú wọn máa ká wọn máa.
Ọ̀pọ̀lọpọ̀ wọn gán tiẹ̀ wà pẹ̀lú wá sí, wọn ò lè sọ̀rọ̀ ni, torí wọ́n yọ wọ́n jọ́ kejì. Wọ́n yọ wọ́n jọ́ kejì bíjọba ní sanwó fún wọn, wọ́n yọ wọ́n jọ́ kejì náà. Èmi ní àwọn ọba rẹpẹtẹ tó jẹ́ first class ọba tó jẹ́ pé gbogbo nǹkan náà fi support Yorùbá Nation yìí, wọn ò lè sọ síta ni, kò sí sọ síta náà. Nígbà tó ń sọ̀rọ̀, mo ní olóṣèlú tó jẹ́ senator, tó jẹ́ senator tí kì í ṣẹlẹ̀ kan o, tí kì í ṣẹlẹ̀ méjì o.
Tẹ́ẹ̀dẹ̀ gbọ́dọ̀ dárúkọ.
Tí ò ṣe dárúkọ, tó jẹ́ pé wọ́n mọ̀ pé tí Yorùbá Nation bá bọ́ sí tán, tá tẹ́ni táwọn rí níbẹ̀ yẹn làwọn padà wá rí táwọn bá ṣe senator mi báyìí, nítorí pé owó tiwa ni wọ́n ń kó lọ tí wọ́n lè fi ṣe gbogbo nǹkan ṣe yẹn. So owó wa dẹ̀ dúró sápò wa, so yóò tó ná fẹ́rú, yóò tó ná fọ́mọ. Ọlọ́run á wà pẹ̀lú wa sà.
Àmì àṣẹ. So ṣerú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tí wọ́n ti nínú ọkàn wọn, tọkàn wọn ti wà pẹ̀lú wa ní Yorùbá Nation, tó wá yẹ ká máa jù wọ́n lókùúta torí pé wọn ò ti sọ̀rọ̀? Wọ́n ní pé kí ọba kú tènítọ̀la, inú ló ń gbé o.
Inú ló ń gbé o.
Ṣùgbọ́n kọ́ba pẹ́ kó dáa fọ́ba, ọba yìí lẹ́ dáa jù lágbàáyé, ìyẹn nìkan lẹ máa máa gbọ́n ta o.
Orí àwọn nìyẹn wà.
Ẹ má wàá jẹ́ kí á hùwà ọmọ àlè, ẹ má jẹ́ ká hùwà ọmọ tí ò lọ́pọlọ lórí, ẹ má jẹ́ ká hùwà ẹni tí ò gbọ́n, òmùgọ̀ ènìyàn. Ẹ má jẹ́ ká kó rádaràda wọnú Yorùbá Nation. Ẹ má jẹ́ kí orúkọ Yorùbá Nation, ibikíbi tó bá ti dárúkọ ẹ̀kọ́, máa wò pé àwọn ta ni, àwọn agbèrò lásánlàsàn ló wà ń bẹ̀, àwọn ọlọ́kadà lásánlàsàn. Ṣọlọ́kadà kì í ṣèèyàn ni? Ṣé agbèrò kì í ṣèèyàn ni? Ṣùgbọ́n ìwà tí ènìyàn bá wù, òun ló máa jẹ́ kí ayé sọ lórúkọ tó bá fẹ́ sọ.
Àwọn ò bá gbèrò jà, àwọn ò bọ́ ọlọ́kadà jà, àbó ní mọ́tò jà, àbó ní dánfó jà, àbọ̀ bá jà, àbájọ ìjà níbí o.
Àbọ̀lọ́pàá jà, àbá sójà jà,
Àbẹ́ anybody jà. Ohun tá à ń sọ ni pé ilẹ̀ Yorùbá, a gbàgbọ́ pé ó lè dájú báyìí lọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan àlèmọ́nì tí ọ̀pọ̀lọpọ̀ ń lò káàkiri àgbáyé lónìí, ilẹ̀ Yorùbá ni wọ́n ti wá ń kó. So A fẹ́ manage nǹkan wa, a fẹ́ gbára wa kúrò ní ọwọ́ ìrẹ́jẹ.
Ẹ̀jẹ̀ ti pọ̀ jù.
Ẹ wò nísìn, wọ́n lọ́tún ti fẹ́ ta tí ń kàn yẹn la. Wọ́n tún ti ta tí wọ́n ti, ẹ ti rí i pé wọ́n ti ń jẹ́wọ́ ara wọn, wọ́n ti ń béèrè ntọ́ fẹ́. Ẹ wá ní pé ká jókòó, àní jókòó.
Ẹ gba láìlé ẹkú ọmọ ẹ.
Ẹ ti ń gbọ́ báyìí. Ẹ tún gbọ́ báyìí sìn, wọ́n ní pé ẹ tún gbọ́ báyìí sìn, wọ́n ní pé àwọn Chinese, nǹkan táwọn ò lè ṣe nílùú wọn, wọ́n tún láyà àìfinipéni àìfèyànpèyàn tó ń mú wèrè sánbàǹtẹ́wọ̀lù ní kápẹ́, wọ́n tún wá ń dá police station lẹ̀ sí ilẹ̀ bàbá tiwa níbí. Can you imagine? So a ní dákẹ́ o.
Yorùbá abẹ́ ti sùn.
Àsùn nǹkan tó dẹ̀ máa béèrè, ó máa béèrè. So àwọn ò wá ní ṣe ìwà ọmọ ọ̀tá, àwọn máa wọ ọmọlúwa, àwọn alálẹ̀, àwọn ogun ọ̀run, àwọn tó tẹ̀lẹ̀ idó, wọ́n á gbèjà wa jà. Ẹ ṣé o, ìta lè sọ síta ní ẹbí nǹkan bá ṣe tún lọ.
Tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, òní ní 26 Oṣù kẹwàá.
October.
So kì í ṣe pé nǹkan kan tó ti ṣe tipẹ́ tipẹ́ tipẹ́, òní là ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́.
Live and direct. So ibi tí a lè jíṣẹ́ dé fún gbogbo ilé ni, gbogbo ilé ló kí yín o, gbogbo ilé ló kí yín o. Láìpẹ́ láì jìnnà, ẹ rí fíìmù wa nígboro wípé
Ìyá, gbogbo lé ló kì í.
Yorùbá Nation ó ti dúró ní owó dé
Gbogbo lé ń kí yín o, ẹ̀yin gbogbo lé ń kí yín o, ẹ̀yin mẹ́mbà wa, ojú òní kí yín o.
So ẹ ti
Àjọba délẹ̀ lè rí láyọ̀ ni o. Ayọ̀ àtàlàáfíà ni.
Àṣẹ o, àṣẹ o.
So wọ́n ní kẹ́ ẹ fọkàn balẹ̀ pé Yorùbá Nation ò dàrú o, Yorùbá Nation dúró déédéé o.
Gbogbo lé kí yín.
Bàbá láwọn ní gbólóhùn méjì táwọn fẹ́ sọ, ó ti yá sà.
Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
No going back.
Kó lè bright.
Ìgbòho ṣá.
Iṣẹ́ ń tẹ̀síwájú.
Ó ti dé padà.
Ó tẹ̀ ti dé àpótí ẹ̀rí.
Olúwa ló ń jẹ́ bẹ́ẹ̀ sà, orúkọ Olúwa ni.
Àdúrà rẹ̀ á gbà.
Àmín.
Ẹ̀rọ bá sún síta yẹn díẹ̀ kí oyin yẹn lè ká lè rojú yín dáadáa ẹ̀yìn bẹ́ẹ̀ yẹn.
Ẹ jẹ́ kí n kó pẹ̀lú ògo Ọlọ́run.
Yes sir.
Gbogbo ohun tó dáwọ́lé kò ní bàjẹ́.
Àmín bàbá.
Iṣẹ́ tó máa ṣe ṣe ló máa gbé wá bẹ̀.
Àmín àṣẹ Èdùmàrè.
Èyí tí ò ní ṣe ṣe òun ní rò wá.
Àmín àṣẹ Èdùmàrè.
Wàhálà ìdààmú ò ní débẹ̀.
Àmín àṣẹ Èdùmàrè.
Gbogbo ohun tó à ń ṣe yìí, lágbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ Oòduà, Yorùbá Nation.
Yorùbá Nation.
Lágbára Ọlọ́run, egege ló lékè ọ̀kẹ́, àlékè gbogbo wọn pátá, àborí wọn. Wàhálà ìdààmú ò ní débẹ̀ nìkan kan. Ẹ̀wọ̀n ọmọ wọn kàn ń sọ ni eré eré ni wọ́n ń ṣe. Ajá ló lẹ́rù.
Irọ́ ni pẹpẹ ń pa.
Ní pẹpẹ ń pa. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á bùkún ẹ láì mọyì ọ̀nà.
Àmín. Àmín àṣẹ.
Èmi jẹ́
Àmín àṣẹ. Àmín. Èyí ní 26 October.
26.
Yes sir.
Èmi jẹ́ Tajudeen Adéyalé.
Yes sir.
Ni mo fi ń sọ ọ̀rọ̀ yìí.
Yes sir.
Ah, no.
Ẹ tún dárúkọ wọn tán ni. Ẹ fẹ́ kí wọ́n.
1 million ní. Sẹ́ẹ̀rí ohun tí mo sọ lé ní àrò àrò ọmọ fún yín.
Àmín àṣẹ Èdùmàrè.
Àṣẹ fún yín.
Àmín àṣẹ.
Ilé yín á rójú.
Àmín àṣẹ.
Ọ̀nà yín á ráyè.
Àmín àṣẹ.
Àmì ráburú.
Àmín àṣẹ.
Àbúrò ní tọ́ sí wa.
Àmín àṣẹ.
Pẹ̀lú ògo Ọlọ́run, alọ́bọ̀lọ́wọ́ ńlẹ́nu. Wọ́n ní àtọ̀bọ̀lẹsẹ̀ ń tọ̀nà. Wọ́n ní gẹ́gẹ́ ládẹ̀ ń bò kọ ẹ̀ mọ́. Orí ẹmọ kan kì í ṣe ẹni bá ní ká má dà ní bàbá.
Àṣẹ.
Bàbá mi. Mo rí balẹ̀ àdó ní àgbà ẹbí láyọ̀, inú ọ̀pọ̀lọ̀ máa rí lẹ́yìn ọkọ̀. Wọ́n ti mọ̀ létí kún mọ́ tìmọ̀lá lámọ̀ mọ́mọ́. Wọ́n ní tábà kàkà lẹ̀bẹ̀ ara obìnrin ló ń máa ṣe kíní kan.
Pẹ́tipẹ́ti ló mú gìrì.
Wọ́n nílé wọ́wọ́ ni wọ́n wó sí.
Bẹ́ẹ̀ni.
Ilé akọ̀lá kọ̀ọ̀kan sí.
Bẹ́ẹ̀ni o.
Àkọ̀tì àkọ̀tì lórí kọ̀ọ̀kan kan. Gbogbo àwọn tó bá lọ́kọ̀ọ̀rọ̀ tẹ́ máa gbà.
Àpótí ẹ̀rí Nazareth pẹ̀lú bàbá Ṣokotí, pẹ̀lú bàbá Ṣokotí, a wà ní Owódé Ìdíròkò fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, fún àlàáfíà ilẹ̀ Yorùbá, pẹ̀lú bàbá Ṣokotí. Lágbára Ọlọ́run, àwa la máa ṣẹ́gun ọ̀tá, ìmọ̀ta ò ní borí wa o. Thank you.
Ìyá àdó àyàn àgbà ìwọ àyìntì ẹ aṣáájú náà tẹjẹ ẹ ní dèrò ẹ̀yìn náà, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Gbogbo apátápátá àìrí kóòtù ikú òjì nípa gbogbo wa. Àwa jókòó lẹ́yìn àjókòó owó.
Àmín àṣẹ, àmín àṣẹ. Yorùbá Nation, no going back. Òmìnira Yorùbá dé, òmìnira Yorùbá dé. Nǹkan tó ń kí ọ̀tá lè máa ṣe, nǹkan tó ń kí ọ̀tá lè máa sọ, Yorùbá Nation is going no back. Ẹ má mind nǹkan tó ń ṣẹlẹ̀ o. Ẹni tí ò bá jẹ́ gbì kò ní kú gbì o. Yorùbá Nation, Owódé Ìdíròkò.
Yewa Grassroots Hunters and Farmers Welfare Initiative, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Ìjáwá ìjà òsì.
I will be back.